Motivation fáwọn tó wọ́n sùn. Mo sì jẹ́. Wọ́n máa yà mí ẹ̀sìn ṣe.
Bàbá náà gbé wọn.
Ọlọ́sẹ̀. Ọmọ
Mo wọlé bí gbógúndé, mo ti ṣàwó gékígé. Àwọn ọmọ séré kò dé, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé. Ṣo máa ń sùn ta, wọ́n bá lé ẹni lé kó wá lé wa. Wà, àyè pọ̀ gan, àyè tó gbólé tó gbọ́mọ ọlẹ́. Tí bá gbálù mi, wọ́n máa ń gbádùn mi. Àwọn tèmi nínú street wọn mọ value mi. Ọmọ tó bá mọ ilá ló máa jólù mi. Ó ń gbóná fẹlifẹli má lọ kọlù mi. Wà, má parọ́ o, wà, ṣo máa ń jókòó níke? Àwọn èèyàn tó tó díke. Wà, ṣo máa ń lábò ní o? Ìyáláyà mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́. Ọmọ má lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìyáláyà mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́. Ọmọ má lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Nígbà bá mú ẹ tètè bọ́ trọ́sà, bára bá fẹ́ ló lè lọ fọ́dà. Ṣọmọ Wikipedia, èmi ni rúmọlẹ̀ mídíà. Beautiful lady jó fún mi, kéwì fún mi kémi náà jó fún ẹ. Wá, wọ́n mọ̀ pé ó fọ́ fún mi, àtọ̀kán lèmi náà ti fọ́ fún ẹ.
Yes, ó di one on one again, kò sẹ́ni tí Ronaldo mi ò lè gé. Ó di gbégbé títí gbé, kò sẹ́ni tí lámbà mi ò lè gbé. Má máa lo dídò, àjọ wúlò fúnra wa, má máa lo híkò. Èmi bàbá náà ọmọ ghetto fàdákà mọ̀dá tó ń lo dídò. Kótóró ló ṣó 5K ìyá ẹ̀ wádé bẹ̀nẹ̀. Kò ṣerú àwọn maskamaya wádé bẹ̀nẹ̀. Kó tó rẹ́ni tó máa jẹ lámbà ẹ̀ wádé bẹ̀nẹ̀. Àwọn ọmọ mi tó ń sun lọ́lọ́dún lọ́lọ́ wádé bẹ̀nẹ̀.
Tí bá gbálù mi, wọ́n máa ń gbádùn mi. Àwọn tèmi nínú street wọn mọ value mi. Ọmọ tó bá mọ ilá ló máa jólù mi. Ó ń gbóná fẹlifẹli má lọ kọlù mi. Wà, má parọ́ o, wà, ṣó máa ń jókòó níke? Àwọn èèyàn tó tó díke. Wà, ṣó máa ń lábò ní o? Ìyáláyà mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́. Ọmọ má lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìyáláyà mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́ mẹ́sìkẹ́ṣẹ́. Ọmọ má lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ.